Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Oògùn kan ń bẹ, oògùn àwọn baba ńlá mi ni. Àgbélépọ̀tà onírú ẹṣin ni wọ́n ń pè.
Àgbélépọ̀tá onírú ẹṣin.
Èmi sáwúrọ ọmọ bàbá dálé mọ́.
Tí wọ́n bá rún ẹ wá padà lọ jíṣẹ́.
I warned him, a child does not play with the tail of a scorpion.
Ẹ̀jẹ̀ ajíyọ̀ tó jẹ́ wèrè láàfin pọ̀ṣẹ́ náà.
Èmi olójó ń gbòdú àwọn tó jáwó lọ, àwọn àmọ́ gbáwo mi torí torí èmi ni.
Lọ́mọ tẹ́mi bí. Mo dojú ìbọn kọ́, ó sì kó bọn tẹ́mi yín fún jẹ.
Sẹ́mi wàá mọ̀ mọ̀ ní, sẹ́mi mọ̀ mọ̀ ní, sẹ́mi mọ̀ mọ̀ ní.
Ìbọn rẹ ò lè ràn.
That's politics for you.
Ẹ pàlàdà kẹ́dẹ́ wúrẹ́.
Ó lè lóun bọ̀ àbá ẹ̀kan lé ẹ̀ òun yọ̀. Ṣé ò fíò pé ó mú ìfura dání ṣá?
Ẹ fẹ́ fọ́ndé gbóúnjẹ lẹ́nu mi rè.
Ẹ mọ̀ pé mo dọmọ ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀ lónìí. Mo dọmọ ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀ lónìí. Kẹ́nikẹ́ni ọmọ nà mí.
Ó tún ọ̀nà tẹ̀fọ́ ànàgbọ̀rọ̀ báyìí ní tejò ewé rẹ̀kúrẹ̀kù òní fàkúta yọjú ọ̀nà.
Ǹjẹ́ òun bá mi ṣí géètì fún báyìí?
Ọ̀nàrẹ́bù, ẹ̀ bá mọ̀ sí bá ń fún mi nígbà mo sọ fún yín pé kí n tó fi kíní ra n gbọ́dọ̀ tún lajú kí n fojú mi rí yín báyìí láì jẹ́ pé rólùwọ̀ ẹni ń fi ra ẹ wò ó, èmi ò ń ṣubú. Ọ̀nàrẹ́bù, ọ̀nàrẹ́bù.
Ẹgbẹ́ ọrọ̀ ajé bẹ ní Ìbàdàn. Káàtajà káàjèrè bẹ ní Ìbàdàn. Ìlú ajé, ìlú dájé sọ̀kalẹ̀ sí. Bó o fẹ́ tajà, bó o fẹ́ jèrè, máa bọ̀ ní Ìbàdàn. Ẹ pàtẹ́wọ́ fọmọ ológo tó ń fi swagger bọ̀ yìí. D Stones, D Stone, are you ready? Let's go there.
Àṣàdé, jẹ́kẹ́jẹ́ ọmọ jó, my baby o, jẹ́kẹ́jẹ́ ọmọ jó. Àmì gbàdúrà sí, Èdùmàrè dákun tí ó bọ̀ sí. Ìlówó láyé bí Don Jazzy kí máa ṣáì lójú àwọn alágòsì. Please don't lè yí, can you be my lover o, my baby o, kí ló fẹ́ kí ló wọ́ bá o, bèbí já lọlé, olọ́mọ láàdì o, bèbí já lọlé, follow me go and no mama mi potato. Bí wọ́n ṣe dúró, ní tí mo wọ̀ bá, you can be my life, you can be my solution forever o. Òbí bọ́ tèmi, ìwọ ló ní tèmi, ìwọ sànú fọ́rọ̀ ayé mi bá dẹ̀ mọ́ lójú tèmi. You can be my life, be my team, you can be my potato, dákun gbàdúrà fún mi o. Òbí jájà yó.
Òbí yóò ṣòro.
Bèbí gbàdúrà fún mi, dákun gbọ́rọ̀ mi, gbọ́ tèmi o. Bá mi gbàdúrà sí, Èdùmàrè dákun tí ó bọ́ sí. Lọ́wọ́ láyé bí Don Jazzy kí máa ṣáì lójú àwọn alágòsì. Ṣígèdè kẹgbẹ́ fìlà o, ṣé màmá ti dìde? Orúkọ mi bí mo ṣe wọlé wà wá gbé mi yàtọ̀ sọ́lá mi dé. Olúwa ti bless, tó ti bless ọ̀rọ̀ mi. Àdúrà máa gbà kódà máa jáyé orí mi kódà wọn tèmi. Ó máa ń nẹ̀ sí ga, àwọn tèmi fàlọ́ mi. Bàbá gbórúkọ mi káàkiri wàrí kọ́lá mi ti dé. Òbí dance for me.
Ibi tí a jẹ fún. Ẹ jẹ́ ká fi ìṣẹ́jú 3 gbádùn Annie Jubadi.
This is my first. This is my first track, it's not easy. Everybody do body. Everybody do body. Oh baby, shake am. Everybody do body. Oh make you do body. Everybody do body. Oh baby, shake am. Do body, do body. Oh do body, do body, your body, your body, my body, do body. Oh.
See the way I dey rock am down, dey scatter your brain oh. The way I dey shake am, this no dey make you dey come out. I go want you my body, I go rock am oh. I go shake you my body, I go rock am oh. If you spend your money, I go rock am oh. Your body, your body, your body, your body, your body, your body, my body, your body, oh. One two your body, ìlú mọ̀ká your body, wise man your body, oh, ọmọ sàn your body, ẹ̀rí your body, everybody your body, oh, everybody your body, oh, your body, everybody your body, oh, baby, shake am oh. I tell you say everybody make it dey wanna more. Wanna more. I tell you say everybody make it dey shake am more. Everybody to body, ọmọ wumi to body, young man to body, àwọn bàbá to body, I say make it dey rock body. Body oh, I say make it dey rock body.
Ẹ bá mi pa àtẹ́wọ́ tó mad, tó make sense, tó ṣá pra pra fún pàdí mi. Ladies and gentlemen, put your hands together for Emperor.
Kọ́míkọ́mí làwọ̀ kó ń ké Emperor Israel tún gbẹ́rẹ́dẹ́. Dùgbẹ̀dùgbẹ̀ lòun wá kẹ̀rì. Fún mi lálùjọ Emperor mo fẹ́ dá sí a. Kọ́míkọ́mí làwọ̀ kó ń ké Emperor Israel tún gbẹ́rẹ́dẹ́. Dùgbẹ̀dùgbẹ̀ lòun wá kẹrì pé. Fún mi lálùjọ Emperor mo fẹ́ dá sí a. It's finished. Ogun ayé mi ti dópin, ìbànújẹ́ ti tán. It's finished. Ayọ̀ ló kù mí kù kí n máa lọ. It's finished. Ogun ayé mi ti dópin, ìbànújẹ́ ti tán. It's finished. Ayọ̀ ló kù mí kù kí n máa lọ. Olúwa ti gbé mi ga ní tèmi. Ẹ̀rù ọba mi yọ. Olúwa ti gbé mi ga ní yes. Ẹ̀rù ọba mi yọ. Mo ti ní Jésù lólùgbèjà mo ti yege. Láti Síónì wá o. Láti Síónì lèmi tí kẹ́pẹ́ hàn. Olúwarú yẹ sọ́yìn sọ̀rọ̀ mi, ọba mi yẹ àdúrà mi. Nídìílé bàbá ṣe mí lólú ọmọ. Nídìílé ìyá ṣe mí lólú ọmọ. Àní láwùjọ ọ̀rẹ́ bàbá fún mi lọ́rọ̀ sọ. Láti Síónì, Síónì rẹ̀, Mike Adébájọ́ ló lẹ́lẹ́yìn sílẹ̀ o. Pẹ̀lú jílí mẹ́ṣin, yẹn ni wọ́n máa pè é. Láti Síónì wá o.
Wọ́n ní ẹnì kankan ẹnì kan.
Àní láti Síónì wá o.
SK lọ́lọ́kàn báyìí ẹ SK Cisco.
Mo ti fa ẹ má sọ̀rọ̀ SK6K ọmọ ìyá mi ò lè fa tán o.
Hey, àwọn akẹ́kọ̀ọ́ bẹ́yìn bẹ́ẹ̀. Hey,
Pé mo wo díẹ̀ bíi tí o péńté, jẹ́rẹ́ fún mi kí gbàgede.
Guess what I be that man? Sister, ṣé na you be say mama? Hey, I don't know, I don't know. Hey,
Stay mama, yeah, stay mama, yepa, stay mama.
Hey, I'm a kid. What's up? I'm a kid.
Hey, I'm a kid, stay mama. Yeah, name your price.
Hey, name your price. Hey, Àbúrò.
Yeba,
Èmi ẹbí dọ́kọ̀. Hey, Sábà tó yẹ. Over Diego Roda.
Hey, ọkọ̀ lẹ́lẹ̀.
Stay mama. Hey, stay mama. Hey, àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ìpè. Màmú tí ẹbí tó bẹ́ẹ̀ ìtè. Ṣeré fún mi kí gbàgbé ló yá name your price. Máa kóró lò. Mo láìka ọmọge tẹ̀lé lọ. Ọmọ ilẹ̀ tó yẹ ìgbọ̀ngàn. Àgbọ̀yé rẹ̀ kọ́ lọ ládùúgbò tó fẹ́ mo máa gbọdọ̀ ṣe. Ẹ fún mi ní bàálù bí hàn. Ó yẹ kó kó gbà tẹ́lẹ̀ ṣe fẹ́ mọ̀.
Tẹ́lẹ̀ o ti pẹ́pẹ́ very very old school bíi ti fẹ́lẹ̀. Wàá fi kíni burúkú yìí gbẹ̀mí mi.
Hey, Olúwa agbára ẹ̀mí mi. Orí dámọ́lá lórí bọ́dí mi. Ṣé dọ́là ló
fẹ́ ní àbí náírà ni? Stay mama, yeah, stay mama, yepa, stay mama.
Hey, I'm a girl. What's sorry? I'm a girl. Hey, I'm a girl.
Stay mama, yeah,
Name your price. Hey, name your price. Hey, Abẹ́mọ̀yọ̀. Hey, ẹbí dọ́kọ̀. Hey, Sábà délé. Ọmọ jẹ́ kó fọ́lá. Hey, ọkọ̀ lẹ́lẹ̀. Hey, stay mama. Stay mama. Stay mama. Ṣẹ́yìn kan ni mo pàdé club lánàá tẹ́ni pẹ̀lú ìròyìn. Mo dẹ̀ fi ìrẹ̀ Ọlọ́run. Ọlọ́run.
Music on the beat.
Wọ́n sọ ní ṣé màmá, mo fi ìyàbọ̀ ṣe rò ìgbà tí ẹ̀jẹ̀ sẹ́wọ́ nípa ìyẹ́bà ṣé màmá, ojú mi kò dá mọ́, ibi tí a ti pọ̀.
Thank you, thank you. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ayé yóò ní bàjẹ́. Ìwọ tọ́kàndùn ò ní mú lọ́wọ́, bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa.
Ẹ pàṣẹ fún Sakiru àti Saidi.
Thank you very much. Ẹ lè bá bàbá ya picture o, ẹ bá wọn ya fọ́tò. Kí ló ṣe ẹ?
Saidi.
O tún fẹ́ ṣe bí ọ̀dẹ̀, bá wọn ya fọ́tò.
Saidi.
Ta ló tó mú photographer wá?
Saidi ṣé o sí.
Fóònù ẹ̀dà báṣẹ ẹyọ kọ̀ọ̀kan ní ẹ̀yà, ìwọ náà ya tiẹ̀ mọ́wọ́rì nínà ní ẹ.
Báyìí kọ́ lógun stage o.
Ẹ̀hẹ́ o bàbá ìwà o. Thank you so much, ẹgbẹ́ Saheed.
Mo kí gbogbo Ìbàdàn ní Olúyọ̀lé mi ò lè gbé ń jàre oníhun ọmọ ajẹ̀gbẹ́jẹ̀ kára wọn ọmọ àfikà wọn fọ́rí mu. Ìbàdàn mọ́jà mọ́jà àtàwọn fi kára wájú lẹ́rú. Ìwọ ìmọ̀ tó wá lágbára kí.
Ah, bàbá ìfúnmi rántí bàbá.
Ìwọ tó
Ìlú aláyàkí, aláyàkí, aláyàgbàǹgbà.
Sọ́ọ̀lọ́ bẹ̀.
Ẹ yọ mọ́ mo rọ́.
Sẹ́ẹ̀lọ̀ lu aláyàkí. Ẹ lọ. Àṣẹ ẹ̀bí ẹ̀ máa yé jẹ. Ṣé wo lọ? Aha, ìwọ dá nọ́mbà mọ̀. Tí wọ́n bá dé lu aláyàkí ò ní padà wálé mọ́. Mọ̀ jẹ́. Kò sí nǹkan méjì tó gbé wa wá bí lẹ́nìí bí kò ṣe torí Jelly Motorcycle Trading Company Nigeria Limited. Àwọn náà ní ká máa bọ̀ ń bí kí Ìbàdàn lè dẹrùn. Wọ́n kọ́kọ́ wòye wò pé kí ní í ṣẹlẹ̀ nìbàdàn náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tí ń bẹ ń bàdàn, nǹkan tí ń ṣe wọ́n díẹ̀díẹ̀. Ilé-iṣẹ́ ìwà dìde pé tó àwọn ò ní mọ̀ wòran kára àbàdàn ọmọ ṣubú lórí ọ̀kadà. Iléeṣẹ́ ìwà kó àwọn páàtì wọlé látòkè òkun. Iléeṣẹ́ tá a pè ní Jelly Motorcycle Trading Nigeria Company Limited.
Jílì.
Wọ́n máa wá ṣe ní wípé tó ọ̀kadà àbàdàn ò ní takú mọ́. Mo wá wò pé ṣé Ìbàdàn nìkan ló yẹ kẹ́ ẹ gbé wá ni wọ́n ní Ìbàdàn lákọ́kọ́ irú ẹ̀. Ẹ̀ rí pàǹfààní ńlá lọ́wọ́ létọ̀ wá ń lu Ìbàdàn. Ìbàdàn, ẹ kú oríire o, ẹ kú oríire o.
Ẹ pàtẹ́wọ́ fún Jílì tẹ́ ẹ bá fẹ́ tí wọ́n gbé wá, ẹ jọ.
Ṣé tẹ̀gàn kọ́? Nínú àwọn àdánwò tí ń bẹ láyé, ẹ bá gun ọ̀kadà tí ọ̀gbádùn yọ mọ̀ pé akọ àdánwò ni. Àmọ́ iléeṣẹ́ Jílì wa ní kò burú, à ń gbé ọ̀kadà lọ torí pé tráfíkì wà lọ́nà, ó takú, ẹ tó ń fọ́gi mọ́ ọlọ́kadà lórí pé bá a mú chẹ́ǹjì mímì lọ́mọ́. Gbogbo yẹn máa dópin nílùú Ìbàdàn nítorí pé iṣẹ́ tí wọ́n kó dé, gbogbo nǹkan tí wọ́n kó dé yìí lọ́tún lọ́tún ni. Mo kí kú oríire ńbàdàn, oríire náà ò ní dìbànújẹ́, mo sì mọ̀ pé ẹ mọ̀ ń lò. Iléeṣẹ́ òní wà láyé kọ́mọ́ ní aṣojú, báwa náà ṣe jẹ́ aṣojú fáwọn iléeṣẹ́ kan lẹ́ka abìkan níbìkan ní abìkan. Aṣojú iléeṣẹ́ yìí Ó ní Ambassador Adesina Jagunmolu part one, Jagunmade part one. Ó ń da àjáwọn èèyàn orí lọ́wọ́ ẹ̀ bá ń pè é. Ah, ó gun òkè wáyé ni. Ah, abáde aṣojú iléeṣẹ́ kan rèé. Bí wọ́n bá gbé irinṣẹ́ ọ̀kadà wọ̀lú yìí tí wọ́n tún ṣe, tí wọ́n ń tàbáwò èèyàn, ọ̀kadà gbọ́dọ̀ wúkọ́ mọ́ ń bàdàn. Ìwọ tó sì ṣe aṣojú ilé wọn, aṣojú iléeṣẹ́ yìí, Adésínà Jagunmade part one, jáwọn èèyàn ó dá ọmọ chinko. Ah, ọsọ máìkì lẹ̀ ni.
Ó wà lọ́wọ́ mi.
Ó rèé o.
Pàjùwà rèé o.
Part one rèé o.
Gbé wọn rìn master.
Ambassador olóríire rèé o.
Ambassador Jili.
Olóbalẹ̀ṣẹ́ jílì sọ pé ẹ máa bọ̀ ń bàdàn, ẹ wá kó páàtì wọ̀lú kí gbogbo nǹkan ó lè máa rùn. Ọlọ́run mọ̀ jẹ́ ojú ọ sí.
Àmín.
Kò ní sú ọ, kò ní rí ọ, ìmọ̀ràn tó ò ní ṣẹ lórí rẹ o.
Àmín.
Ọlọ́run ló gbé gíga fún sọ́mọ̀ kò gbá lọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò gbé ọ̀gá tí ò ní gbá lọ rẹ̀.
Àfa ìbá fi àyà kan sí.
Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ dénú yìí náà ni o. Kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá.
Àmín.
Tí ń kó.
Ẹ fi àyà kan lé.
Ọba àyà ọmọ owó wa. Mo gbọ́kọ̀ lé lórí mẹkáníìkì cháàjì mi, ó ní wọ́n sanwó. Mo wá fún lówó tí wọ́n fẹ́ mọ̀ lónìí. Aláàjì wọn náà fà ní ẹ̀fọ́ aládùn àwọn ọmọ owó àdúrà wa.
Kóró gbowó iṣẹ́ lọ́wọ́ mi náà.
Ìwọ tó gbowó sẹ́lọ̀ má nàbí bá gbé mọ́tò dọ́dọ̀ rẹ̀, ó gbowó sẹ́lọ̀ rẹ̀. Ó ní tójú ọmọ mi nà. Ọwọ́ adékèmí ọmọ mú àdúrà wa lọ́fẹ̀ẹ́. Bọ́ọ̀ bá gbàdúrà, ó fọwọ́ àdúrà rẹ̀ ni. Ṣínkó iná ilé ẹ bó ṣe máa lọ ní máa wù ọ́ rè. Ọ̀sán àrùjẹ́rẹ́ rárá. O tó fi náà dẹ́rẹ́ ká èdè China ló kà á. Ọlọ́run ṣàánú wa. Kí á má gbà wá lásìkò tó ara ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àti ìdè mẹ́wàá ń ṣẹlẹ̀ ńbàdàn yìí. Mí gbọ́. Ó dáa, kò burú.
Oyana, Sarafadin, are you ready? Let's go there.
Lọ́wọ́ kan Ajíbọ́lá bá sùn ọmọ ìyàwó ànàbì. Olúyọ̀lé Ajíbọ́lá bá sùn ọmọ ìyàwó ànàbì. Ẹ̀rí ìmọ̀lẹ́ fújì ìjà wà lóko. Ẹ̀yin tí wá tẹ́ bá ti gbórin Pasuma Àlàbí Ajíbọ́lá lùyà bì. Tẹ́ bá ti gbórin Pasuma Àlàbí Ajíbọ́lá lùyà bì. Ìyá bí o, ìyá bí. Ọ̀gbọ́n bó ṣe fẹ́ gbóhùn wá o, ẹ̀ àwa gbóhùn. Ẹ̀yin tó níyàwó mo ṣe fẹ́ ń gbádùn wá dáadáa. Ẹ̀ àwa ń gbádùn. Ẹ̀gbọ́n náà Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọmọ èèyàn kọ́ ẹ̀rí tó bá ṣe pé náà ni wọ́n ti sùn ogun tí bá ogun lè ṣàrọ́bà bàbá òkú kí ó. Náà sì sọ fún ọ pé mo ṣe fẹ́ gbóhùn yá o. Yóò so yóò gbọ́. Ṣé orí ṣe léyìí? Ó ti wà tipẹ́tipẹ́ kúlé sáwọn ọ̀dà ìyá Adékúnlé o. Ẹ o ṣàràbà yàdùgbò kúlé ṣàràbà ẹ ò mọ̀ ọ́ bára. Ibà máa lọ rè é ṣé kókókókó agogo aláàjì sí orí yòórí lọ ìbá bára kàkú. Ìlú Àlàbí yàtọ̀ sí tiwọn. Èdè Àlàbí yàtọ̀ sí lọ́yẹ̀ wọn. Àlàbí kọ físà fẹ́ni tó bá mọ̀ jójó àti jòjì bàbá kàkú. Ó ti wà tipẹ́ ọmọ bá ń jẹ ọmọ kó má jẹ rọ́ọ̀ṣ jẹun kó tó lò ó lè lóko tó jẹun àní kí náà ṣáàtì kò lè kí náà ṣáàtì kò lè kò lè. Báṣu ló sọ bẹ́ẹ̀ ìwádà ìwà ọ̀dà kún lè bá so ó ní ìwà ló mọ̀ ìwádà ìwà ọ̀dà ìwà ló mọ̀ ìwádà ìwà ọ̀dà ìwà ló mọ̀. Jọyọjọ àwọn tèmi kúlẹ̀ lóye bá ti gbọ́kàn ló sá. Èmi ní sọ́rọ́ bá tuntun ti bá
Kú mọ̀ lẹ́dọ̀ òdekúlé mi sọ̀rọ̀ o. Òdùkú ọdẹ mi tí kò sọ̀rọ̀ fà o. Ṣọlá bẹ́ẹ̀ àwọn yìí dà ó ti wà tipẹ́tipẹ́. Ṣé láyé eléyìí la fẹ́ sọ ni? Láyé gbogbo màálù tí ò ní wò Ọlọ́run ló bá lè ṣí. Ó sọ pé bá mi náà mọ̀ ní àdìgbò lábàṣọ òòrùn ara lọ. Àjíbọ́lá bàbá sì láwà o, ọ̀rọ̀ mi bá ṣùgbọ́n nígbà òun ṣe lọ́wọ́ rárá yẹ. Ògbọ́n tó tún wí, ó tún lọ lọ́mọdé dákúnjẹ́ àríwá o, dákúnjẹ́ àríwá. Gbọ́ kí ló gbọ́ nínú ikú o, kí ló gbọ́ nínú ikú o. Dọ́kúyà ó sọ wípé ọ̀rọ̀ wa o, nítorí pé ọ̀rọ̀ gbogbo tó jẹ́ sọ lóòtù Yorùbá Àjíbọ́lá bọ̀sọ̀ ọ̀dà sáńdí ló máa gbà. Olùwàlẹ̀ mọ̀mọ́ tẹ́lẹ̀ orúkọ ọ̀nà bíbí o, kò tán sí bá orúkọ ọ̀wọ́ òní ọ̀wọ́ òní. Orí mọ̀mọ́ tẹ́lẹ̀ orúkọ ọ̀nà bíbí o, kò tán sí bá orúkọ ọ̀wọ́ òní ọ̀wọ́ òní. Ó tún wá ṣe báyìí, àgbò tó dàbí lẹ́yìn tó bá kú. Ó dáhùn kankan ní ẹ̀rọ ọlọ́gbà. Níbo ni àgùntàn tí yóò bá níbo lọ́wọ́ nígbà yẹn? Irú ẹ̀ ariwo rẹ̀ jẹ́ pọ̀. Ó sọ fún wọn pé mọ́lámọ́lá ló dìbò ló lọ́rùkọ. Nígbà yẹn ló sọ pé ó nílò òkìá gbogbo ìgbò. Bàṣí ló sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ tìka kan. Ó sọ fún wọn pé tó bá jẹ́ tìka kan. Òyìnbó ṣe sọ pé yàtọ̀ sí tìgbèrà tó bá jẹ́ tó lórí tó bá jẹ́ tó ní ikú. Àjíbọ́lá lọ sáàbò. Kí ló wí? Ọ̀rọ̀ ìyá mi lórí èyí tó bá kò lórí ìṣù. Ẹ̀ka olúwo bá ṣe.
Pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú dédé. Pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú dédé. Àlàfo náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú wá. Ọ̀rọ̀ pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú dédé. Orin pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú wá. Pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́fúbọ̀rẹ̀ òṣèlú dédé. Àti táǹsì wà lá. Ẹ̀pọ̀ wo ló fi ní màtá? Bàtà ráìsì fún ìkọlà ọ̀. Lọ́kọ̀ fújì music today. Dákúlè kí ló ṣẹ́gun wá. I make things happen for you. Ah, like a Wi-Fi connecting the people. But with my shop, Abba Fuji music to you. Alabu with my style. Abba Fuji music to you. Because with my style, Abba Fuji music to you. Alabu with my style. Abba Fuji music to you. Kọ́nà òkìrì ojú ló tẹ̀rí yẹn. Òkìrì ojú ló tẹ̀rí yẹn. Kò ṣe fìjà lọ. Láì ṣayúrí, láì ṣàfẹ́fọ́ pé wọn. Ọmọ jẹ́ láàjọ ẹ̀ ṣáyẹ̀ fún ojú mi. Òrẹ́ ní ìtọ́ sọ bára sí àgbà ìjọba náà. Bó wọ́n ṣọ́ra kí ní ìkóso, bó tún jẹ́ tó lórí aláfẹ́ pẹ̀lú ìbọ́lá ò dára jẹ́. Torí mọ́ dandan ní ilé ayé yìí, làṣọ máa ń rẹ̀ òdo òdodo bá ṣe.
Orí àlùjọ ọlọ́gbọ́n òjọ̀gbọ́n.
Ìjọba.
Ó máa wáyé látọwọ́ bàbá pẹ́.
Ó sàn.
Àwọn tèmi ò.
Àbí bí sílẹ̀ ní gbà kan,
Pé kú dọ̀dọ̀ bàṣẹ o, èmi bá lọ òde. Kirikiri kọ́. Ọ̀rọ̀ bá a sọ náà, òun náà sọ bá a sọ lábí. Ọ̀rọ̀ bá a sọ náà, òun náà sọ. Ariwo bá a sọ pé òun náà pa. Ẹgbẹ́ àwọn tí wọ́n tó bẹ̀ níbàdàn. Òun bá ṣe ní àwọn bí ogún ló mà tó. Ní pé káwọn polówó púródọ̀tì kúnlẹ̀ lágbàgbọ́n àlábí bá wọn tó jẹ́ tiwa máa ṣe akẹ́gbẹ́ ìjọ ṣọwọ́. Òun tó ní àwọn aṣọ òṣèlú pé ká polówó òjì ní ìyàlá bíọ́lá àgbàgbà. Ẹgbẹ́ kí ni chili? Kí ni wọ́n pè ní chili yìí bọ́lá máa sọ ẹ́? Orúkọ kọ́mpìnì ní jẹ́bẹ̀. Kò ṣe orúkọ pírọ́dọ̀tì kúnlẹ̀ lágbàgbà ní àlàbí òun lọ́wọ́. Orúkọ kọ́mpìnì ní pàṣẹ. Àwọn gbogbo ibi ẹ bá ti rí chili, ẹ ti máa wọ́n pé wọ́n ta búrẹ́dì níbẹ̀ bá a sí lá. Gbogbo bí ẹ bá ti rí chili, wọ́n ò ta kara níbẹ̀. Gbogbo bí ẹ bá ti rí chili, wọ́n ò ta mọ́ínmọ́ín bẹ̀. Gbogbo bí ẹ bá ti rí chili làbàdàbà tí wọ́n ò ta rẹ́sì, wọ́n ò tẹ́wà. Tí ẹ bá rí chili kọ́ni, ibà sí ọ̀sẹ̀ ìyá jẹ́ pé o wọ́n tọ́ kádà product níbẹ̀ òní ọ̀tá so. Gbogbo láti rí orúkọ bíi chili, J W L Y, J W L Y. Bí ẹ bá ti rí tọkọ jí chili, ẹ̀yẹ lọ́kadà ní ẹ̀yà sílẹ̀ ọ̀la bí ọlá àbábà ìwà àwọn sí yíwá kúrì tí ní àlá bí ó bá àzùmá má ṣe tó jùlọ àwọn òsì Ìbàdàn bá àzùmá aláàbò fẹ́ fẹ́ lókè. Ẹ gbọ́ ibi ẹ bá ti rí chili, ẹ̀yẹ ọlọ́kadà ní ẹ̀yà síbẹ̀ ẹ jọ gbogbo bí ẹ bá ti rí chili, ẹ̀yẹ ọlọ́kadà nìkan ní ẹ̀yà síbẹ̀. Gbogbo bí ẹ bá ti rí chili orúkọ bàṣọ, ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀kadà nìkan náà ṣe bẹ̀ mú. Torí pé bóyá spring ọ̀kadà ẹkún lé bàṣọ, ó ti yọ fọ́ ọgbọ́n ọ̀rá tuntun sí bàṣọ. Bóyá kàpúrẹ́tì ọ̀kadà òṣìṣẹ́ dédé, wọ́n fẹ́ kó yà ń bẹ̀ pé kó ra tuntun kúnlẹ̀ lágbàdo ọ̀gá alájọ omi. Bówẹ̀ òbájọ́ tuntun náà bá dàbà sí ìwọ́ra tó kú rọ̀. Ibà sí lọ́dọ̀ òjìlè. Ẹni bá fẹ́ tajà tó fẹ́ kárì tó fẹ́ nípolówó tó fẹ́ kí gbogbo ayé gbọ́. Ó kọ́kọ́ máa wá síbàdàn kúnlé bá a sí máa àlàbí láti wá polo. Tó o bá fẹ́ tajà bàṣọ, ẹni púródọ́tì tó o fẹ́ polówó. Bó o bá tiẹ̀ jọ lórí kan pàápàá tó o fẹ́ jáde lásìkò, ìwà kọ́kọ́ dé Ìbàdàn kúnlé lẹ́gbàdàn ní Àlàbí bí irú tiwa. 1993 bá a sí bí lábẹ́kọ̀ wá. 1993 bá a sí bí lágbọ́gbọ́ wá. NTA nìbàdàn kúnlé bá a sí bá Àlàbí láti wá polo. Ó ní fújì tuntun làbájá látòkò, ó tún ti jáde lẹ́yìn ará Ìbàdàn ẹgbẹ́ ọgbà láti gbà ẹ̀ kò dúró mọ́ kúnlé bá a súnmọ́ Aláàfin mọ́ṣọ́. Àwọn sọ pé ẹ̀kọ́ sí ilé agbára máa sẹ́yìn.
Sílé agbára bá ọ̀sẹ̀ wò. Wọ́n ní mo lẹ́rù kúrò nínú sáìwò. Ẹgbẹ́ bá rí mi ẹ̀yìn aṣọ bẹ̀rù apá. Ọwọ́ ní kárí sódà sókè ló kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ẹ sọ fún gbogbo bí sí fọ́ọ̀nì ìlànà. Asúlù pẹ̀lú àdúgbò ẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀rọ. Gbọ́dọ̀ ẹ̀ṣọ́ ta yìnyín, ẹ̀ṣọ́ ta yìnyín, ẹ̀yin lẹ́yìn ogún ti ń tòwó. Ẹ̀rọ máa sọ fẹ́rẹ́ ẹ̀rọ ẹ̀hún bá ń. Làṣẹ ní ẹ̀yẹ́ mọ̀ ní já sílẹ̀ wọ́n. Ẹ̀rọ ṣe é sọ wọ́n kò dá o. Ẹgbẹ́ ọrọ̀ ajé kan ní Ìbàdàn. Káàtajà káàjèrè pẹ́ nìbàdàn. Ìlú ajé, ìlú dájẹ́ sọ̀kalẹ̀ sí. Bó o fẹ́ tajà, bó o fẹ́ jèrè, máa bọ̀ nìbàdàn. Torí pé mixture àwọn alámọ̀wé àtàwọn tí wàá kúnlé lọ́gbàgà mi àlàbí òyìn lọ́wọ́. Àwọn tí wàá bí òní mọ́tò bá a sí mọ̀ ń sọ. Àwọn tí wàá bí ẹlẹ́rọ, àwọn tí wàá bí ẹlẹ́ja, àwọn tí wàá bí ẹlẹ́po, àwọn tí wàá bí aláta, àwọn tí wàá bí bàbá àbí àdọ́sà. Mixture gbogbo ẹ̀ nípa nìbàdàn. Tọ́wọ́ tó bá bọ́ lọ́wọ́ o, Ìbàdàn poli bẹ níbí. Tó bá bọ́ lọ́wọ́ o, Yunifásitì Ìbàdàn bẹ nílẹ̀ yìí. Tó bá bọ́ lọ́wọ́ o, School of Nursing bẹ níbí. Ogúnlé lágbàdàbí Àlàbí òyìn lọ́wọ́. Gbogbo ẹ̀ náà pa á pọ̀ sí Olúyọ̀lé máa gbé. Àwọn alákọ̀wé àtàwọn tiwantiwa àlá bí ó bá àṣùmọ̀ àwọn tó ń pè ní ìtìrí ọ̀rọ̀ gbọ̀ngbọ̀n so. Àwọn tó ń pè ní ìtìrí ọba àti ojúmọ́ inú inú. Sáwọn tí fún ọ̀pọ̀ lábàdàbà àti àbáwọn tètè, àbáwọn ti bẹ̀rẹ̀, àbáwọn tí ìfowópamọ́ ìjà ìgbàdo. Sáwọn tí wọ́n bá di wọ́n sẹ́mọ̀ ìlàfẹ́ sọ. Ipa sí òwe wọ́n yá pàjùmọ́ àwọn tí wọ́n sàn ọ̀gbọ́n. Ṣé káwá pa gbogbo ọ̀gbọ́n lábàbà mú o? Wọ́n ò fi balọ̀ sáyìn, wọ́n ò fi balọ̀ ṣeré rí ní gbogbo ìgbà tọ́mọ́dé bàbá wa. Ipa sí làbàdà inú wa máa ń dùn nítorí àwọn bàbá máa ráwọn tiwa. Ó ti ẹ̀ka ìgbà kan tó jẹ́ pé fẹ́ǹsì la máa fi bára fi yọ. A máa ń wá ní ìgbà kan tó jẹ́ pé àforí àfọrùn láàbàdàbà àti la máa fi délé àtúbà padà wá. Tó tiẹ̀ wá di ìsinmi bá a sí alábíọ́lá àbáyọ̀ká everybody ti kárì tí ó sí wàhálà mọ́ kúnlẹ̀ làbáyọ̀ká aláàbò tó wá wọ́n ti ń sọ ti fẹ́ pé Pasuma wọ̀ ń dá o ọmọ ọlọ́wọ́.
Ní ìfẹ́ tó pé Pasuma ọ̀gá orí ọmọ lọ́wọ́. Àwọn kan tí wọ́n bí ti pẹ́ àti wọ́n sórí ọ̀lẹ́ ní pé ogún lé lábàgàmì àlàbí orin. Kò sígbà àtàṣeré kan lábàgàmà àti náà kọrin fún wọn. Orin tá a kọ tó múlẹ̀ dáadáa lábí ọ̀gá ìgbà wọn sí yíwá. Táwọn aráàlú òyìnbó lábàgàmà àti àwọn kan mórí yẹn dáadáa. Wọ́n tún wá bẹ̀ mí ni pé ìbá àti ọkọ nìyẹn fún wàhálà bí ó bá ọ̀gá aláàlú kíákíá. Bá a sọ pé Olúyọ̀lé wọ́n ṣe é ṣá. Olúyọ̀lé wọ́n ṣe é ṣá nípa àìmọ̀ ìpa nígbà ẹ̀gbọ́n òbí ṣe. Bàbá wọn sọ̀rọ̀ ká nígbà nípa ẹ̀gbọ́n òbí. Lọ́sẹ̀ tí ká nígbà òun yá pàṣẹ. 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 Wọ́n ti sọ pé kò sí slogan méjì ni pé báwo náà ṣe sọ? Wọ́n rí bẹ́ẹ̀. Brother Shafi, Sister Shafi. Brother Shafi, Sister Shafi, any question of the day? Yes, oya hit me. Brother Shafi, Auntie Shafi, any question of the day? Yes, oya hit me. Báṣọ ṣe yí pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ya náà ló kò mú pa o. Lórí àwọn ọ̀lẹ́sẹ̀ ẹsẹ̀ àgbàgbà. Ìjọba tó kọ́ mo jù bàbá bá. Ẹ eré tí ní òun pàṣẹ. Ẹgbẹ́ òun dúró kankankan pàṣẹ. Jíjílì òun dúró kankankan dúró. Jílì ó dúró kankankan kọ́nsáàtì lélẹ́yìn. Òun dúró kankankan global promotions. Pàjùwà òun ló jẹ́ ń pàṣẹ fún ọkùnrin lọ́gbàgbọ́ lábí lójú orí wa bá a sí àgọ́bá yọ. Chile Motorcycle Nigeria Limited tí ó ní company. China náà ti wá. Bẹ́ẹ̀ bá ti rí wọn máa ti rójú wọn kúnlẹ̀ lágbàgà ní àlàbí orí. Tí wọ́n yìí tí àlàbí orí wá. Kí ló sọ ẹ́? Kí ló sọ ẹ́? Ṣàwọn yẹn yà ṣe wọ́n yìí ṣe à? Ìtumọ̀. Alábí àgbàgà gbà ọdún yé. Èyí lọ láti lọ àpàṣọ. Ṣé wọ́n yà yà tí wọ́n ti yà tí wọ́n ti yà tí wọ́n yà yìí tí wọ́n kàkà tí wọ́n. Ẹ́ ìtumọ̀ tí wọ́n yà tí wọ́n tí wọ́n kì yàrá tí wọ́n yàrá. Ó péré. Tí wọ́n tí sọmọ yà tí sọmọ yà tí sà tí wọ́n. Àwọn ọ̀gá jílì rèé.
Iṣẹ́ ní sọ́yìnà bá ṣe jáde kúlẹ̀ lágbàdà ní àlàbí òun lọ. Ẹgbọ́n ní kò gba irọ́ ni. Irọ́ ni. Ẹ sọ bẹ́ẹ̀. Àwọn bá ní gbogbo ní ṣọ́ìnà àbàṣe pàṣẹ wọn ní kò da irọ́ ni. Àìmọye ọjà ṣọ́ìnà bọ́lá àwọn ọmọ tó jẹ́ pé kùsì iṣẹ́ àbá àṣejú wá tí wọ́n ń tà ní Nàìjíríà bá àṣìlẹ̀ náà tí wọ́n kó. Alábíọ́lá ọ̀bàgà láwọn àga ńláńlá alábíọ́lá ọ̀bàgà ṣáìnà ni wọ́n ti lọ́kọ́. Ẹ wá wo pọ́bọ́tì torí ẹ̀ máa rà sínú ọ̀kadà wọn tó bá ti bàjẹ́. Ẹ bá tún eléyìí, wọ́n máa fún ẹ ní warranty bóyá ọdún kan bóyá ọdún méjì kúnlẹ̀ lẹ́ẹ̀bàgà ní àlàbí òyìn lọ́nà. Bó bá bàjẹ́ láàrin ọdún kan ẹ̀ láàbàgà bá a sí wọ́n tún padà wá. Ó bá bá tuntun ọkùnrin lè bá a sí wọn. Ẹ̀ṣọ́ bàbá wa jagun má dé nítorí lọ́rọ̀ ọ̀rọ̀ ọmọ ṣe. Bàbá Pàṣúà ẹ̀ṣẹ̀ àdúgbò ẹ̀yin lọ kú oríire ọmọ dáadáa tẹ́ bí ogún lé lágbàgà ní àlàbí àti wọn. Bàbá wa jagun má dé ẹ kú oríire òkun lè bá a sí wọn. Bàbá òbí kan kí rárá. Ọmọ ìyàwó àná aláàbí ọlọ́pẹ́ ìmọ̀lẹ̀ òfújú ìgbà wọn sí o. Àwọn tèmi wọ́n sọ̀rọ̀ ìnà sọ pé orí tí bá ń tọ́gbọ̀ lọ ló ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan bá ń tọ́gbọ̀ lọ. Wọ́n sọ bẹ́ẹ̀
Orí tí bá ń tọ́gbọ̀ lọ ló ṣá.
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ àwọn tí wọ́n fi wọn sọ bẹ́ẹ̀ àwọn tí ìjọba wọn sọ bẹ́ẹ̀ yìí lọ. Àwọn tí bàbá bá wọn sọ bẹ́ẹ̀ yìí lọ. Alábí ó lọ bàbá. Ọlọ́run tó gbọ́ ọ̀rọ̀. Brother Shadi. Àti Shadi. Ẹni tó ṣe lọ sí ilé. Oya yes, oya Ismi. Ọlọ́pàá ẹ̀rọ pàṣẹ. Ọmọ ẹ̀ wà náà mi rà bàbá. Àwọn torí wọ́n sọ̀rọ̀ ìnà sọ pé orí wa bàbá rẹ̀ rẹ̀. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá ṣe. A sọ pé báyìí náà ni àní, báyìí náà ló wá. Àní báyìí náà ló wá. A ti sọ pé báyìí náà ni àní, báyìí náà ló bá ṣe. Àní báyìí náà ni ó, báyìí náà ló ṣe ṣe. Ọba kò ní ṣẹ̀ṣẹ̀ náà kálé lọ́ọ̀dẹ́. Àní kò ní ṣẹ̀ṣẹ̀. Láti kékeré kọ́lé. Báṣe kò ní ṣẹ̀ṣẹ̀ náà. Kò ní ṣẹ̀ṣẹ̀ sọ. Bàbá bá wà ní àwọn kò ní ṣẹ̀ṣẹ̀ náà. Láti kékeré kọ́lé. Ẹ ṣe ẹ̀yin tó ní ọ̀lẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa nílẹ̀ yìí, ó kúnlẹ̀ àdúgbò. Ẹ̀kọ́ àdúró tì kúnlẹ̀ lábàgà ní àlàbí òun. Ẹ̀yin tẹlifíṣọ̀n pírísẹ̀ntà bábábábá ẹ ṣeun. Àti representative tó dé fún gbogbo ilé. Ọkùn Gbóyèga Lawal àríyìn àlá bí ó bá a sùn. Ọkùn Gbóyèga Lawal ló ọkùn ìkálọ̀. Aláàbò fún pọ́n. Ẹ̀yin òṣèré oní tíátà àti representative bàbá ọdẹ́rù pọkàn bẹ níbí.
Wálé òkúnnù àwọn kan bẹ ní bí ogún lọ́la bàgàgà àlàgbé orin akíndèdè ilẹ̀ àbàgàbà àṣà ẹ̀yìn sọ ọgbọ́n ní mọ́tò ọ̀ọ́tẹ́sọ́ra látòrí ọ̀gá wa inú fẹ́ ẹ̀ka òfurufú ilẹ̀ nọ́mbà 1 àlàbí ilẹ̀ Ọ̀yọ́ State akíndèdè yìí ó làbàbà tàbí mọ́ṣọ́ ẹ̀yìn ìjọba ṣe ó yà jẹ́ ká gbogbo ẹ̀pọ̀ nínú ẹ̀mí. Ó jẹ́ ká tètè wá tún gbà ṣáfítà látòrí recognition tèmi lórí ìgbà tí ti kọ̀ lọ bí sábà bọ̀ tó ó wá torí gbọ́. Ọlábàdé wá sí wa. Many people ló ń pè ní Pàṣẹ yẹ. Many people ló ń pè ní Pàṣẹ yẹ o. Gbogbo wọn ló rà sí ìwúwo. Ẹ ṣe gbogbo rédíò pìrìsẹ́ńtà pátápátá wà sí. Lórí ọ̀lẹ́, adúpẹ́ ẹ̀yin náà bá ọ̀pọ̀ orin wa gúnlẹ̀ lábàgàmì àlọ́bí sétí àwọn ti wá lábàgàmà àṣẹṣe. Ọ̀pá fáímẹ́sìs akíndèdè yín ọ̀pá fáímẹ́sìs látòrí àríyá ambassadọ̀ òkú tí yàrá torí lórí yọ fúbọ́ọ̀lù tọ́jọ́ máa plé orin wàhálà bí ó bá túmọ̀ ìwọ̀n lójú títì àgbàdì bá bá yé gbọ́ àti gbogbo yóò la ọ̀gbàgbà wá sí ọṣọ́. Part one Global Entertainment. Òun ló dé lóyìn sílẹ̀. Òun ló dé sílẹ̀ kó lè lọ bàgàgà lọ́dún ẹ̀yìn. Bẹ́ẹ̀ sì àgbàbá yọ. Àǹtí ìfowópamọ́ wálé fíṣà kí ló ṣẹlẹ̀ náà? Àǹtí ìfowópamọ́ adé sọ̀yà kí ni ìtúpọ̀ jù náà? Ìwà sí ọ̀là ọ̀gá aláàbò lọ. Ẹ máa fẹ́ okùn mẹ́ta ajá kò dá. Ẹgbẹ́ náà ẹ máa fẹ́ okùn mẹ́ta ajá kò wá bá. Adésínà Ṣàgùnmádé, ó dúró kankankanka kúnà. Adésínà Ṣàgùnmádé, òun ló dúró kankankanka bàtó. Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló wà. Ó dúró kankankan sílẹ̀. Ó tún fa láǹtà dání ogún lọ́la gbàgbàgbà àlọ́dún ẹ̀yìn lọ. Adésínà yẹn ṣe. Ọ̀fíìsì àmbá àṣàdọ̀. Fúnlẹ̀ iṣẹ́ ìjìnlẹ̀ Alábí àbàdà. Jìnlẹ̀ motorcycle spare parts. Ó dúró gàgàgà. Jìnlẹ̀ motorcycle spare parts. Ó dúró gàgàgà. Brand ambassador ní ọdún bá Azuma. Aláàbò tó dúró. Àwọn Saheed Sport ló bẹ̀ ní Russia. Ọmọ mi Saheed Sport tó bẹ̀ ní Russia. Aláàbò lọ́wọ́lọ́wọ́. Ó lọ mú ìwà tó bá máa padà ní ogún lé lọ́gbàgà.
Àlàáfíà kúkú jọ gbogbo wa. Gbogbo wa náà bá dàbà àsìlámà kó túbọ̀. Ìròyìn eré bọ́ọ̀lù ìdárayá lédè Yorùbá máa ṣe oníbàdàn kúnlẹ̀ bá ọ̀ṣun Àlàbí àtúndé. Sáyidì Sport ọmọ ayé fọlọ́yìn àlàáfíà làbá ìbá wá sí àtúndé. Òun náà rèé, òun náà rèé, Saheed Sport, òun náà rèé, gbogbo Russia, òkè, àwọn tí lè dúró dè yẹn, wọ́n dúró dè yẹn, àbí pé Russia ló wáyé, àwọn tí lè dúró dè yẹn, àjùmọ̀ lọ́la fàgàdì àlàfo òun lọ. Ọmọ ya níbi ìwé Saheed Sport, ọmọ òní kí ń bọ́ káàsì yẹn aláfi bá àtúmọ̀ ìlú mọ̀gá presenters, àwọn tí wọn náà ní bàbá àwọn yẹn dúró tán wọn ò lágbọ́ fúnlẹ̀ lábàgàgà àlàfo èèyàn ti jìnlẹ̀ náà ní mọ̀lẹ́ṣẹ́ gbogbo rédíò presenters yàrá mi bá pátápátá máa sí orí ìmọ̀lẹ́ àlàfo ló dúró kọ́ pé ó ti lé Olúwa Olúwa, ó ti lé Olúwa, ó ti lé Olúwa àkókò. Ìbàdàn ló tó pọ̀ gan. Ẹ̀ẹ́dì àtàrí lọ́wọ́. Ó yá tó lé lọ́wọ́. Ìyọ̀bá. Ẹ̀ẹ́dúdú fún lọ́wọ́. Jọjá dúdú fún lọ́wọ́. Olúwa, ó ti Olúwa, ó ti Olúwa, ó ti Olúwa, ọkọ mi ìbàlẹ̀. Báwọn bàbá ṣe kọ́ mọ̀ wá tẹ́. Àwọn ọmọ ọlọ́jẹ̀ kọ́ wà tẹ́sí. Báwọn bàbá ṣe kọ́ mọ̀ wá tẹ́. Báwọn bàbá ṣe kọ́ wà tẹ́sí. Ẹ wọ́n bá tí mi yé. Ẹni tó ní ẹ̀rọ bá tí mi lò ó. Ẹ wọ́n bá tí mi yé. Ẹni tí kọjá bá ẹ̀rọ bá tí mi lò ó. Gbogbo ìgbà tí wọ́n bá ń ṣètò ẹ̀rọ bá tí mi. Ẹ̀rọ bá tí mi. Ẹ jọ̀wọ́ má dọ̀la ẹ̀ ẹ bá kúrò wá sọ́kọ̀ ẹ̀ wá. Ẹ̀rí bá rán lè gbé à èyí láti pé àgùn èrè lórí níjú ọ̀rọ̀ tó lé bẹ́ẹ̀ ìwọ òun láti máa rántí ìdókòrò ló gbàgbà òun láti ní lọ́nà tó lè gbé nǹkan. Ẹ̀rí pásítọ̀ tó bá ń ṣe kó. Èyí dájọ́ pé àbúrò èrè ìdú orí tó bá ìlú ọ̀rọ̀ tún lè fẹ́ ìyọ. Òun láti máa rántí ìdókòrò ló gbàgbà. Ó yẹ kó tí wọ́n mọ̀ pé èlé tó ń jẹ. Ṣerere ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ẹni ṣe orí kọfà o, gbọdọ̀ ká sí ẹ̀sìn ṣe ká o. Òdòdó ẹ̀jọ̀ ẹ̀jọ̀ wà o.
Ẹ̀wọ̀n olórin tó kọrin sẹ́yìn lù.
Ọmọ ya ti ní.
Olórin tó kọrin sẹ́yìn lù. Kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́. Àbúrò kò ní pọ̀ ní àlòbò rẹ̀. Ẹgbẹ́ náà kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́ o. Kò lọ́gbọ́ ní ìyá lòlò rẹ̀. Kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́. Ẹjọ́ kan wà tọ́ wa o. Iléeṣẹ́ ṣìlè wọ́n ti ń fẹ́ nìbàdàn. Jìlì motorcycle spare parts wọ́n ti ń fẹ́ nìbàdàn pàṣẹ. Ẹ̀pọ́ akẹ́kọ̀ọ́ kadà yín máa ṣiṣẹ́ dáadáa pàṣẹ. Àbẹ̀kẹ́ kọ̀ọ̀kan kadà láti rí tẹ́ ẹ bá tẹ́ ẹ tó rìn díẹ̀ kúnlẹ̀ lábàgàmì àlàdé ló ti yọ. Kọ́kọ́rọ́ ti yọ. Tẹ̀sán ọ̀kadà ti yọ lábàgà bá a ṣe. Àbí kí fọ́fọ́ gbogbo máa ṣiṣẹ́ mọ́. Àbí kí bírèkì lọ fún èyí lábàgà bá a ṣe àṣẹyẹ. Iléeṣẹ́ Jìlì motorcycle spare parts wọ́n fi kókò gbọ́ ẹ̀rọ alábàgà gbogbo irinṣẹ́ yẹn. Pé kẹ́ra gbogbo ẹ̀mí tuntun ní tuntun ní tuntun ní tuntun ní báyà. Kọ́lọ́wọ́n lè ṣọ́ wa kún lè bá ọ̀sùn máa aláàbò owó ńlá. Tó jẹ́ kẹ́rí wọn ògùn lè bá ọ̀sùn máa wọ́n ṣe wá sí Ìbàdàn. Ìbá tí ó wá àgbàdà aláàbò gbọ́gbọ́ rárá. Pé ṣé pàṣẹ ọgbà ẹ̀kọ́ alábí ẹ̀kọ́ ẹ̀nà mi ò pàṣẹ Las Vegas pàṣẹ àríyá. Ọlọ́pàá o pàṣẹ Chicago. Tẹ̀lé ọ̀pẹ ládùúgbò ni ìbò bàbá dé.
Ìyá ní ọ̀sẹ̀ èmi ọba nígbà ọlọ́run. Ìjọba tó kókó papọ̀. Àkàlàṣọ.
Ọwọ́ bá ṣe bíbà òjijì òjijì ẹni tètè sámú ojoojúmọ́ là ń ké fàǹsì àwọn tó fẹ́ wá gbòògbò ojoojúmọ́ là ń ké fàǹsì àwọn. Orí bọ́lá bá ti ń pè dáadáa. Kí lolúwa ẹ̀dùn bínú sí? Bọ́lá bá ti pè ìgbéga nìkan. Ọ̀sẹ̀ tolúwa ẹ̀kọ́ yéé máa bá wà. Bí sáfù bá ti pè ìgbéga nìkan. Ọ̀sẹ̀ tolúwa ẹ̀kọ́ yéé máa mú wọn. Fìmí láyà bá ẹ̀sà tí àwọn yòó. Lóbi nípa ìrọ̀rọ̀ gbọ́dá.
Bọ́lá bá ti lè
Ilé tí mo sí.
Ọlọ́run bá ti lè
Ilé tí sáré.
Ó bá mi ní ọgbọ́dá.
Ọ̀nà tí lè fi gbà yín lọ́rùn kúrò mọ́ bọ̀. Lára ìwé ẹjọ́ tí ẹ Ní àdúgbò mi. Ó bẹ́ àwọn ẹjọ́ ọjà òsùn gbogbo wọn. Ṣe ni kọ́là afẹ́fẹ́ o. Báàsì àbórí ìlà rẹ̀ ọ̀pọ̀ mi. Ṣe ni kọ́là afẹ́fẹ́ o. Àbórí ìlà rẹ̀ ọ̀pọ̀ mi. Lójú àwọn oṣù ọ̀gbọ́n tó ló bá náwó, alókọ̀dọ̀ pa ọ́. Àwọn tí ń ṣàpè láàbàbà pé náwó náwó ọ̀gbọ́n. Olówó tí wọ́n gbọ́ láọlọ́run kò ní tán pàṣẹ. Pàtúwà Pàtúwà, ó yá gbé wọn rìn, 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 ó yá gbé wọn sísí àtìlásọ. Pàtúwà, ó yá gbé wọn rìn. Size by size ni ètò wa ti fọ́. Ó yá gbé wọn rìn. Ìwọ náà ló kúkú ṣètò, ìwọ ló ń ṣètò gbé wọn rìn lórí rédíò. Ó yá gbé wọn rìn kúnlé lọ́fàgà ní àlàáfíà. Ẹ wá rí pé iṣẹ́ tún ṣẹlẹ̀ bàṣọ.
Ìjọba tó wà bọ̀.
Ẹ̀rí ní iṣẹ́ tún ṣẹlẹ̀ bàṣọ. Ipa wa tí ó lérè tó gbà ó. Bí mo lè tó kó mo ti dàgbà. Ọlọ́dà ni wá sí láti bàṣọ. Alábí olórin lè sọ ó. Brother Shaji, Àmì Shaji, immigration of the day, yes, oya Ismi. Alábí olóṣèlú tó.
Aláṣọ àfíìsì.
Alábí ìmọ̀lẹ̀ làkàtà. Gbọ́ kò sẹ́ẹ́ pé owó ìgbàdì.
Aláṣọ bára kò kéré bí wọ́n pè.
Kò sẹ́ẹ́ pé owó ìgbàdì máa fún ẹ. Pé tùǹgbà tí ó kọ́ wọn rò àtàlùjọ.
Ìmọ̀lẹ̀ fún bí èèbò. Aláṣọ
Tùǹgbà tí ó kọ́ wọn rò ó jẹ́ bá dúà.
Ìmọ̀lẹ̀ fún bí èèbò.
Tó bá ṣe báyìí, àrà ló fi dá. Tó bá náwó yẹ báyìí, àrà ló fi dá. Tóun náà, òun ló ṣe prógrámù Ara Plus lórí 105.9 lórí Fresh FM. Òun náà ló gbé wọn rìn, òun náà ló tún ṣàrà. Ó tún wá bá àtàwọn ògùn lẹ́la bàgàgà àlàfo. Báyìí náà ni ó sọ lè jọ́jú ìwé sọ̀rọ̀.
Àròmọ SARS ẹkùn ló lọ sáńtò ẹkùn. Aláṣọ àfíìsì.
Báyìí náà ni ó lọ́jọ́. Ìjọlé ìjọlé ilé o. Kólekóle lélẹ́yìí o. Àdúrà. Bàbá ìjọ Ṣáínà ló tó. Bàṣẹ ìjọ Ṣáínà, ìjọ Ṣáínì ló tó. Alábí ìmọ̀lẹ́ o. Alábí ẹsẹ̀ ọ̀gá sóòrùn yẹn.
Tí mo mọ̀ ní pé sáà tí ló lè ṣe òun. Ojúmọ́ ṣe mọ́ lọ́pọ̀ orí ilé kan sí abíyá. Ojúmọ́ ṣe mọ́ lọ́pọ̀ orí ilé kan sí. Ìmọ̀ nkórí máa òògùn tí mo bá tèmi dé ọlọ́run bá láti ń lé ìwé ẹ̀. Ọgbọ́n bọ́lọ́run àlọ́ bí ọ̀dẹ̀ ó ti pẹ́ ọpẹ́ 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 pàṣẹ ni wọ́n fi máa ń pa ẹ̀kú balẹ̀.
Ìgbà tí wọ́n bá sùn ṣòro lẹ́nu.
Ṣègbè lẹ́nu.
Ṣé wọ́n sọ pé wọ́n bàbá náà kì í tó?
Èyí lọ́wọ́.
Àwọn bàbá náà kì í tẹ̀lé àwọn.
Ọpẹ́ tó fẹ́ràn ló sọ pé kì í wọ́n wá.
Aláṣọ àfíìsì alárí. Ẹ̀jọ̀.
Wọ́n ṣe fọ́lọ́ wọn kò ní nǹkan kí báwo lè ní pàṣẹ.
Ó ṣe ọlọ́pàá sún ògùn lórí.
Òkú lómi o.
Ló fẹ́ fún sórí ìwòsàn.
Ìbùsùn mi o.
Ìwọ bá fún un láàyè ìgbé bàtà Ṣé bàṣúwà àjẹpẹ́ ẹ̀jẹ̀ sùn.
Ó takú. Abọ́mú ilé ìtẹ̀lẹ́ tí yóò.
Ó wà ìtọ́jú ẹ̀jẹ̀ láyé.
Abọ́mú ilé ìtẹ̀lẹ́ tí yóò.
Àdúgbà.
Abọ́mú ilé ìtẹ̀lẹ́ tí yóò. Àtúbọ̀ àpò ìjọba ló ń gbọ́ lé. Olóògùn ìrọ̀ rẹ̀ láti ìbáṣe. Èwe náà tún sọ màṣọ. Òun bá bá sọ fún mi bá sí àtọ̀ ìjọba pọ̀ ọ̀kan lára. Asọ̀rọ̀ máa lóògùn jí wọ́n o.
Orí wípé ajẹ́rìí lọ́ra.
Brother Shadi, àti Shadi, any question of the day, oya eating. Ọlọ́pàá ẹ̀rọ àbá ká bàbá sí wọ́n.
Wípé òkúta lọ́jà ètò mọ́tò.
Ọ̀rọ̀ ara àkàbò. Ọ̀gá ńlá àbújí ìró ọ̀gá sísá mọ́ni, aláàbí bá bá bá. Ẹ̀jẹ̀ mẹ́ta mi kọ́rí ìwò.
Ó ṣì mí wà mọ̀.
Ìyẹn tó ní.
Ṣé
Ó di méjì.
Sásùn sámọ́ọ̀nì.
Ẹlẹ́gbẹ̀rún òdòdó jáde ìgbà ṣe. Kí mẹ́ta mi gbọ́.
Ó ṣì mí wà mọ̀.
Ìyẹn tó ní gbọ́.
Ṣé wùwù
Ó sọ.
Ọmọ bá sún sámọ́ọ̀nì.
Ẹlẹ́gbẹ̀rún òdòdó jáde ìgbà ṣe. Ló fi jẹ́ pé ìjọ ìjọba. Ọ̀rọ̀ oríjọba sí àjọba ọ̀rọ̀ ìjọba oníjọba bá sọ. Bàbá bá ti bẹ̀ sọ, wọ́n ní kò mọ̀ ṣe, ṣé kò mọ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ń tọ́ bá ṣe, ẹ̀yin sábà wò wọ́n. Àwọn olólùfẹ́ máa ṣe. Àwọn olólùfẹ́ máa ṣe. Àtàwọn bàkúbàkú ọ̀la ó ṣíká. Àtàwọn bàkúbàkú ọ̀la ó ṣíká. Àwọn àtàwọn bàkúbàkú ọ̀la ó ṣíká. Gbogbo ẹ̀yà àtàwọn bàkúbàkú ọ̀la ó ṣíká. Òkú ní ẹ̀rọ bá sí ilé ẹ̀yẹ. Òkú ní ẹ̀sìn bá sí ilé ẹ̀yẹ. Àwọn ìfaniwájú tọmọ sí bàbá. Abáni wọ́n rẹ̀ pa Ṣe tọ́lọ̀ ọ̀rọ̀ náà yóò wá lórí ìgbà òun. Tó bá ti jáde ẹ sábà mọ̀ ó lọ sọ. Bọ̀dọ̀ ṣáájú àti ṣáájú any question of the day, yes, oya it me. Ọ̀tá ní kí n kò tó ẹ̀ báyìí tó sọ pé kí n máa ṣe tọ́lọ́ ọ̀tá náà tó ń dá lórí ìgbà òun ṣáájú àti ṣáájú any question of the day, yes, oya it me. Bọ̀dà ṣáájú àti ṣáájú any question of the day, yes, oya it me. Bọ̀dà ṣáájú Bàjúà oya gbé wọn. Òdòdó tó India ní tó kú ẹ̀sìn òdòdó máa láwọn India ládùúgbò yìí. Àwọn India àdúgbò wa mi pé. Ó ṣẹlẹ̀ fún. Ẹgbọ́n náà sì ti kì í ní àwọn ènìyàn lè kára ẹ̀kọ́. Òbí òjò ló bá lẹ́yìn òsì. Olóòlù àwọn tàbí sí ìyá yáyá. Èmi á ní ìlú ìyẹ̀. Wọ́n ti sọ pé kí ni pẹ̀pẹ́ kan sẹ́yìn. Àti pé òfin ṣé kò pọ̀ jù lórí ìlú kan. Torí ọtí á lè sọ̀rọ̀. Ẹ̀gbọ́n òbí ní gbẹgbẹ́ kan sẹ́yìn. Torí ọtí á lè sọ̀rọ̀. Ṣé kò pọ̀ jù lórí ìlú kan? Bó tiẹ̀ wọ́n rì màá dá ṣe ń sọ yẹn. Ó fẹ́ kékeré jù wọn. Yàrá kan lè yàn kan, ẹ̀yìn kan lè yàn kan, orí kan lè yàn kan. Wọ́n fẹ́ kékeré jù wọn o. Ìgbà òṣèlú lọ.
Orí mi kò ó máa ń ṣe àlọ́ máa lu àlọ́ ń jẹ.
Ìjọba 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 o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba ọ̀gá tiwọn olóyè tiwa ìjọba o ìjọba o.
Aláṣẹ
Bàbá Bàbá Fàtúwà.
Ẹṣin wọn ẹkùn náà wà ó àdúgbò ẹ̀ṣẹ̀ tó ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o, ọ̀gá ọba, ọ̀gá ọba, ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o.
Ọba àlùbábà tó.
Orúkọ gbọ́dọ̀ sáré dọ́kún lórí àwọn àyè ọmọ ya wa lọ.
Aláṣẹ àbí ẹ̀kọ́.
Ẹ ṣe bàmí akúndé ọdẹ bàbá àpàtúwà kò sáré dọ́kún lórí àwọn àyè ọmọ ya wa náà. Jọ̀sítà bẹ́ẹ̀ mi ṣe jẹ́ òun sókè òkè mi máa jẹun wa lọ. Ó yẹ kí wọ́n pọ̀ kò jẹ́ aláàbò ẹ̀rọ kọ́ máa ọmọ làwọn wọ́n wọ́n sì ọba ọmọ làwọn mi.
Aláṣọ káàdì fàájì ṣẹ́ẹ̀mọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́.
Ó yẹ kó bá pọ̀ kò jẹ́ ẹ̀rọ gbogbo
Ọba ọmọ làwọn wí. Ọ̀rẹ́ sí ọba ọmọ làwọn wí.
Iye ẹ̀sìn mẹ́lò bá a sí wa. Ogun ńlá.
Àsọ́ni kẹ̀kẹ́ ìṣòro bá ti yà pẹ́ẹ́tò àlàbí kẹ̀kẹ́ àbá máa ṣe ẹ̀ṣọ́. Oyún èèyàn kan.
Ó ṣe pàjùwà. Ọkọ̀ pẹ́ mi ní sàkíyàn wọ́n ṣe wọn. Láòyà àdìrà. Ìyàwó ní òòrùn. Ìyàwó alálùbárí káàárọ̀ ló ṣàkérè ìrádùn. Ayáde sí ìṣànà ọ̀nà o. Ayàtàdé ṣùwọ̀n. Ayàtàkúndé adé. Ayajagunmádé. Ayajagunmádé ni wọ́n ń pè ẹ́ ṣe. Bàbá ọkọ ẹgbẹ́ níbí. Bàbá ọkọ ẹgbẹ́ ní ká lọ bá so ìyá ṣe jẹ́jẹ́. Bàmí Jagunmádé pẹ̀ ní ká lọ bá so. Ó kárí ṣáàkì ìwà tó ọkọ̀ èyí mú yàtọ̀. Oníṣẹ́ kì í yá ó. Ṣakira. Ṣakira ó. Ayédè ṣìnà ó Jagunmádé. Ṣakira. Ayapọ̀jùwà. Ṣakira ó. Ilé Ṣakira tún ní Ayapọ̀jùwà. Ayapọ̀jùwà. Ìyàwó Chile o. Ìyàwó àbásádé Chile o. Ifeanyi náà ó ìmàzó. Mákẹ́tà ní Ifeanyi ọmọ oṣù. Ifeanyi mákẹ́tà mọ̀ oṣù. Ifeanyi mákẹ́tà lè rí. Oṣù Ifeanyi mákẹ́tà mọ̀ ọ́. Ifeanyi mákẹ́tà. Ọmọ Ìgbò tó ti ní Yorùbá. Ọmọ Ìgbò tó ti ní Yorùbá sílẹ̀ yìí. Ifeanyi mákẹ́tà. Ọmọ náà ogún lé lọ́kọ̀ọ́ ní àlàjò lọ. Ifeanyi o. Ee, àwọn ti Chile. Àwọn ti Chile motorcycle spare parts. Òun bọ̀ ń ta engine náà ṣe ojú wa. Babaláyé ni. Babaláyé ni fine. Ifeanyi máa kẹta àlọ́ bí yíwá.
Wà àtàkùn. Làkàtà náà lórí lọ́wọ́ bá ọ̀ṣun aláàbí bá bá bá. Oṣù special adviser olùkó mílíọ̀n àwọn ṣúgà. Oṣù Peter Power, Peter Power ní káyé pípù ilẹ̀ Peter Power. Oṣù Peter Power àwọn náà ogún ló lọ́mọdé yàn lọ́dún ilẹ̀ o Peter mi ilẹ̀ Peter Power náà. Ọwọ́ two, ọwọ́ two, Peter Power yìí bọ́ra o. Wọ́n two yìí wá Peter Power lójó. Ojú Peter Power ni àwọn ọwọ́ two yìí bọ́ra o. Ilẹ̀ Peter Power o. Àwọn kọ́ọ̀sì wọn àwọn oṣù. Àwọn tẹ̀fọ́lọ́sì ṣúgà. Gbogbo ẹ̀fọ́lọ́sì ṣúgà lóṣù. Àwọn tọ̀nà rọ́bù ṣúgà ní ilẹ̀ Peter Power náà. Àwọn tí rádìkà. Èèyàn rádìkà ní ilẹ̀ Peter Power náà. Orí wípò àyànmọ́ tí wọ́n mọ́ ní ìwé kò lè tí wọ́n mú. Ó yá mo ní sọ fún wa kiri ìlú ọ̀yà ìjàmọ́tò ó yàtọ̀ ẹ̀sà ọgbà.
Ọba àdùbà ọmọ ọ̀gá kankan. Aláṣà fix gbogbo bá di.
Àyànmọ́ tí wọ́n mọ́ ní ilé kò lè tí wọ́n mú.
Orí báyìí máa kò jẹ́jẹ́.
Wíkò.
Ilé bẹ̀bẹ̀ sílẹ̀ tẹ̀lé ń padà bára.
Ó yá sọ fún àwọn máa bí ìlú ọ̀yà ṣé wíkò. Ó yàtọ̀ ẹ̀sà ọgbà.
Àbí agbára gbogbo ìgbà aláṣọ gbogbo.
Ilẹ̀ wíkò tó wọ̀ ṣubú yíwá. Ilẹ̀ wíkò mú.
Òkèrè tó bẹ́ẹ̀ gbogbo lè. Aláṣọ fix ọmọ ìlú gbọ́ngàn gbogbo báyìí. Aṣọ tí agbára gbogbo ìgbà.
Ilẹ̀ wíkò mú. Mú wíkò mọ̀ṣọ́. Ilé bá wá sí ẹ̀rọ ìlú mọ́. Oṣù lórí mi kò ní lọ́jọ́ wá gbèrú kọ́ni dára. Ọba fáírùsì agbèrè kọ́ni gbogbo ìbòdìjà o. Àwọn tí ìbòdìjà àrùjọ ọdún. Àbúrò àrí àǹfààní mi ò ṣe. Wọ́n ní àdúgbò lọ́wọ́ ṣáwà, ìdúgbò lọ́ta fi bí ọ̀gá. Orí.
Ọmọ àdùbà gbọ́ngàn.
Ó ṣe orí ó ti gbọ́dọ̀ lágbára pé owó bá ṣe ẹ̀rọ ìrìn. Ọlọ́gbọ́n ìyá rẹ̀ bàjẹ́ mọ̀ ṣe àbẹ̀rù tọ́ni ìṣọ́ra gbogbo mọ́ríyà òkè ọ̀dà ọ̀gá inú fẹ́lẹ́ báyìí ní ìyá alága ìyàwó sọ̀rọ̀ àpapọ̀. Inú fẹ́lẹ́ tábìlì ìyẹn tó jẹ́ pé wọ́n ti sínú ìpẹ́ ó tún ti ra ẹ̀sán ayé rẹ̀ sí.
Ìjọba ti dé Ìbàdàn.
Ìbàdàn tí a.
Iṣẹ́ náà ṣe lómi lówó nílùú Ọ̀yọ́. Gbogbo mọ̀ṣọ̀ pẹ̀lú ìfẹ́ yìí o. Ìbàràpá méjèèjì.
Ọ̀gá ló wà ọ̀gá. Àdìsá kí tóbi dé àgọ́ àrùn bàṣẹ.
Ọlọ́ṣẹ́ máa nílò ọkọ̀ òfẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àlùbákúrú.
Àwọn bá sókè
Òṣèṣì ọmọ. Òtún ti gbàgbọ́ o. Ọ̀gá ọ̀gá ọ̀gá. Ọ̀gá nìyẹn o.
Ẹja Saheed Jẹ́sì. Aṣọ tó bí agbára. Ọmọ fẹ́lẹ́ aṣọ. Ọmọ fẹ́lẹ́. Aláṣọ ẹ̀ẹ́dúró. Ọmọ fẹ́lẹ́.
Àwọn ọmọ tó lẹ́.
Ògbómọ̀tà ìwọ.
Ìwà tó ní o. Ó ti lówó.
Ìwọ oníkùn la àwọn tá a ní kùn kó sí èlò sọ̀rọ̀ ẹ̀.
Ògbóni.
Ìwọ pẹ̀lú ọ̀nà àbá lọ fúnkù o. Àjíbọ́lá lè lè.
Ó kàn pé ìwà sí òde. Ó lọ bẹ́ẹ̀ alákọ̀ọ́kọ́ jẹ́ àmì èèyàn ọ̀gá làwọn ẹ̀.
Bọ̀dà Ṣáàdì, àbí Ṣáàdì, ẹni kó lọ́nà fi dé. Yes, ó yá ìtì.
Aláṣọ àfíìs ló tún ká.
Ìgbà wà sí ẹ̀rọ ọlọ́pẹ́ wọn dà bọ́ ẹ̀.
Ó dà bẹ́ẹ̀ agbára sábọ̀ rí.
Oṣù lórí ni ìwé àbúrò orí lálẹ́ rí ya. Oṣù oṣù. Orí ti lò ní tó, orí ti ní dáńsà, ọlọ́gbẹ́ ẹ̀sẹ̀ wọ̀ ọ́ àlàáfíà.
Ògbóni wọ̀ rí o. Ògbóni wọ́n ti tà òun ta.
Ọmọ ìyá wa ànúgbò. Ẹlẹ́rìí báńsì.
Alájọ tó ní agbára.
Àwọn kòtò náà lẹ́yọ̀. Báwo ló ṣe gbọ́? Ilẹ̀ Ahmed. Ojúkúlé jù náà. Ẹṣẹ́ ògúnlé jù náà. Alábí Ahmed. Oṣù Ahmeda. Alábí Ahmeda. Ilẹ̀ Ahmed tó Alábí Òṣèkọ. Olórúkọ kúlé làbáyà mi Alábí Ahmed dodo. Òyìnbó tó tà táyà ló ṣe. Òyìnbó tó tà táyà rí Alábí Ahmed tó ṣe lọ o. Àwọn wẹ́rẹ́ wà sí òun ni. Èèyàn wẹ́rẹ́ wà sí òun ni Alábí Ahmed dodo.
Aṣojú.
Òyìnbó tó tà táyà ara wa. Àyànmọ́ tí ẹ mọ́ ní lókè ló ti wà rí.
Onígbà èèmọ̀ kò jẹ́ kàwá.
Ahmed.
Ìdàgbẹ̀jẹ̀ sílẹ̀ tẹ̀lé ọ̀pá àlàpàlà.
Ó yà sọ fún wọn ìwà nínú ìlú ọ̀yà
Ẹja
ó yàtọ̀ sọ́kọ̀.
Ṣọlá bá ń sìn ọmọ òkè.
Ó dáwọ́ bàbá ìgbà yóò.
Ẹ̀ẹ́dùn ó gbádùn pọ̀.
Bàbá ìgbà yìí. Ìgbà yìí lọ́la nìyẹn. Ilé ẹ̀dá.
Àdára ṣàn ó ṣú ọ̀gá.
Ó jẹ́ mẹ́rin ìlú ọ̀gá ìwà àlàáfíà.
Ọjà mi Ìbàdàn ló wà lójú pé.
Àlàáfíà mẹ́jọ. Èèyàn mi kúlẹ̀ àtẹ́wàjọ bá a sí la. Ọlọ́pàá náà ló àlàáfíà ọ̀gá ọba.
Alájọ bá ti tó gbádùn pọ̀. Abẹ́ Bódìjà. Láṣà ìtòṣù ọ̀. Aláṣọ àbíìsì.
Àlàáfíà ọ̀gá.
Aláṣọ tọ̀rí ó gbádùn gan.
Òfin Mósè ó yá. Ibà sí ìmọ̀lẹ̀. Ó yá àyípa kí ló ṣẹlẹ̀ náà? Anábẹ̀gà. Ọkọ̀ ọ̀nà rébù òkè. Ọkọ̀ ọ̀nà rébù kí ló ṣẹlẹ̀? Àná ọ̀gá sáré ìfúnlẹ̀.
Àbá àti.
Ọlọ́gbọ́n nílé ọ̀dọ́ wà jẹ́ o, dáhùn ń gbà máa rẹ̀.
Abẹ́ Bódìjà ó gbádùn gan.
Ọlọ́pàá náà àlàáfíà ọ̀gá ọba. Ìgbà sílẹ̀ àjọ ọ̀ṣọ́.
Nígbà òwúrọ̀ ọ̀yọ́ ṣe wọn bá tó.
Omi ẹ̀sìn mi.
Gbogbo bá a ṣe wá sọ̀rọ̀ Chile Motors, motorcycle spare parts. Ẹ̀dàkùn ẹ̀ bá tẹ́ ó fàkúnlé láàárọ̀ bá dára bí omi.
Aláṣọ àwọn adúgbò oṣù ọ̀fun.